Aláròye máa wí o.
Àwọn arìnrìn-àjò 85 lórí tí kò yọ lọ́wọ́ àwọn agbébọn kan tó jí wọn gbé nípínlẹ̀ Kaduna. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna, Mansir Hassan, ló fìdí eléyìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 yìí. Àwọn arìnrìn-àjò ọ̀hún ni wọ́n dá ọkọ̀ wọn lọ́nà ní Fòwáyà níjọba ìbílẹ̀ Birnin Gwari nípínlẹ̀ Kaduna ní nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́ Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹjọ yìí. Hasan ní àwọn ọmọ ẹgbẹ́ awakọ̀ NURTW ẹ̀ka ti Birnin Gwari ni wọ́n sáré wá sọ́dọ̀ àwọn ọlọ́pàá pé àwọn ajínigbé kan pẹ̀lú ìbọn AK-47 ti dá àwọn ọkọ̀ akérò kan lọ́nà lábúlé Fòwáyà, tí wọ́n sì ti kó ọ̀pọ̀lọpọ̀ wọn wọgbó lọ. Ó ní inú ihò kan ni wọ́n pa àwọn èèyàn ọ̀hún mọ́ sí nígbà tí wọ́n kó wọn débi tí wọ́n pa ibùdó sí nínú aginjù tí wọ́n fi ṣe ibùba. Ọkùnrin yìí ní lọ́gán làwọn agbófinró tó wà lọ́fíìsì Area Commander nílùú Birnin Gwari ti gbéra láti lépa àwọn ajínigbé ọ̀hún, tí wọ́n sì tọpasẹ̀ wọn débi tí wọ́n sá pamọ́ sí. Bí àwọn ọ̀daràn yìí ṣe fojú gan-an-ní àwọn agbófinró ni wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, tí wọ́n sì fi gbogbo àwọn tí wọ́n kó nínú ìgbèkùn sílẹ̀. Hasan ní bí àwọn ọlọ́pàá ṣe tú àwọn èèyàn ọ̀hún sílẹ̀ rèé láì san kọ́bọ̀ fáwọn agbébọn tó fipá kó wọn lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kaduna, Rabiu Muhammad, dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ awakọ̀ tí wọ́n tètè gbé ìgbésẹ̀ láti wáá fi ohun tó ń ṣẹlẹ̀ tó àwọn agbófinró létí. CP Mohammed tún kan sáárá sáwọn ọmọ abẹ́ rẹ̀ fún ẹ̀mí akin òun ìgboyà tí wọ́n ṣàfihàn rẹ̀, léyìí tó mú kó ṣeé ṣe fún wọn láti kojú àwọn agbébọn tí wọ́n fẹ́ẹ́ sọ ara wọn di ẹ̀rùjẹ̀jẹ̀ síjọba lọ́rùn yìí. Lẹ́yìn èyí ló wáá pàrọwà fáwọn èèyàn ìpínlẹ̀ Kaduna láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò nítorí ọ̀rọ̀ ètò ààbò kọjá ohun tí àwọn nìkan lè dojúkọ. Ó ní ojúṣe àwọn ará ìlú ní láti máa mójútó àyíká wọn, kí wọ́n sì tètè máa ṣàlàyé ohunkóhun tó bá ṣàkíyèsí èyí tó tún ṣàjèjì fún wọn fáwọn ẹ̀ṣọ́ aláàbò dípò gbígbìyànjú láti ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Ohun tá a gbọ́ ni wípé ọ̀pọ̀ ìgbà làwọn agbébọn ti ń ṣọṣẹ́ tí wọ́n sì ń kọlu àwọn ìlú tó wà lágbègbè Birnin Gwari, tí wọ́n sì ń jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn gbé lọ. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.